Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni, ayérayé nínú ayérayé. Mo ní mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni, ògo nínú ògo. Mebí mo wá yìn ọ́ lógo ni, ọlá nínú ọlá. Mo wá yìn ọ́ lógo ni, ọjí kan lù kan pa ọ̀pá kan wò kan yẹ ẹni aráyé ń fẹ́. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Paríparí ọlá porogodo ògo alábẹ́nú àsásí. Mo wá yìn ọ́ lógo ni. Ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà nínú ogun ayé mi. Mo wá yìn ọ́ lógo ni. Mebí wọ́n lòrò mádìyẹ tí ń gbàrin àwọn àwòdì pàṣẹ. Mo wá yìn ọ́ lógo ni. Ọlọ́run tó jí òkú ọjọ́ mẹ́rin dìde. Mo wá yìn ọ́ lógo ni. Mo wá yìn ọ́ lógo. Kábíyá ò mọ̀mọ́ sí Olódùà ọmọ àrè. Ìwọ ṣáà mọ́ kẹ́mi, ìwọ ṣáà mọ́ fẹ́mi, ìwọ ṣáà mọ́ ṣètọ́jú mi, wọ́n mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́ ayé.
Kábíyèsí Olódùà ọmọ àrè. Gbanigbani ayé ń sáyá, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ títún fàyà tì í. Bàbá mi ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, aṣíwájú ogun akẹ́yìn ogun, ṣóun lorúkọ tiẹ̀ ń jẹ́. À, nígbà àwa bá ń sùn, ìwọ sì ń jagun lọ. Nígbà àwa jókòó tá a mọ nǹkan kan, ó sì ń ṣẹ́gun ọ̀tá iwájú ilé, ó ń ṣẹ́gun ọ̀tá ẹ̀yìn, ó ń ṣẹ́gun àwọn tí inú wa ń bí láì nídìí. Ó wá pé kí n mọ̀ yìn ọ́. À, kí ni ó jẹ yó tí wọn ò ní mọ̀ yìn ọ́ lógo? Òun ló jẹ́ pé mo wá yìn ọ́ lógo ni. Gbogbo yín pátápátá tẹ̀ wá nílẹ̀ jájọ máa yin Elédùmarè lógo nítorí pé gbogbo ogun tá a fojú rí àti èyí tá a fojú rí, gbogbo ẹ̀ náà ló ń bá wa ṣẹ́ ní àṣẹ wọlẹ̀. Kí ló wá máa ṣe wá táwa pé á jẹ ọkà yó àbí á jẹ ṣàwámọ̀ yó? Táà ní lè máa yin arúgbó ọjọ́ lógo. Ẹ jájọ máa yin bí mo ti ń sọ fún wa. Kí n máa fi eléyìí náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Aya Olúwaṣọlá fún mi aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ sì mọ̀ pé tí a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi ò kọ́kọ́ yin bàbá mi àgbàlagbà oyè. Ń pè èmi lọmọ bàbá tó bá lórí ohun gbogbo. Bẹ́ẹ̀ ni, èmi lọmọ arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pa, àdàgbà mọ́ pààrọ̀ oyè. Bàbá mi ti ṣe ribiribi nínú ayé mi. Ẹ̀hẹ́, èmi náà ni ẹ̀ ń ké sí. Bẹ́ẹ̀ dáre bí mo ti ń kí yín kú àmójúbà, èmi àti èjì mi náà lájọ wọlé sórí ètò. Ìyá wa, bó ni?
Ojúmọ́ ire o.
Ojúmọ́ ayọ̀.
Ojú yìí ló ń ṣáná yìí.
Ah, bẹ́ẹ̀ wí kan. Abẹ́rẹ́ jẹ́
Bó o jókòó sínú pálọ̀ tí ò sí iná ńbẹ̀ báyìí, ṣe lèèyàn máa ríran.
Ẹ pé ṣáná wọlé, Ṣáná wọlé.
Dàtúpa pálọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni àwọn ìyàwó Ìjẹ̀bú ṣe máa ń rí.
Ah.
Pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ́ láti ọ̀run wá Ìjẹ̀bú.
Bó la tún já sí báyìí? Ah. Kí àwọn ará ilé kí Kí àwọn ará ilé.
Bọ́n ṣe máa ń ṣàìn lélẹ́yìí. Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, àti kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀, àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ọ̀dẹ̀ òdùbí ṣe dáadáa la jí. Èmi á sọ pé mojúbà ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, torí pé èjì mi ti fọn rere bàbá yẹn dáadáa. Ní gbogbo ìgbà tó bá ṣẹ̀ ti gbé ohùn sókè báyìí, tó ti bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, tó ti ń júbà ẹ̀, a máa fún mi ní ìmísí lọ́pọ̀lọpọ̀. Lèmi náà ṣe sọ pé ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, Kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Ìdí ohun tó máa ń wù mí pé.
Pé lórí ètò wa yìí pé ká máa fún Ọlọ́run ní òṣùbà tó yẹ ni pé ọba aláàánú ni.
Bẹ́ẹ̀ni.
Ó wá láàánú wa títí tó yẹ pé débi pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, òun ló ní.
Bẹ́ẹ̀ni.
Òun ló ṣẹ̀dá ẹ̀.
Òun ni.
Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa fi ṣe Ohun ribiribi, wonders.
ọba ọ̀rọ̀. Ó gbọ́ ni pé wọ́n ní ní àtètè kọ́ṣe Ni ọ̀rọ̀
ni ọ̀rọ̀ ti wà. Òun ló ní, òun ní ọ̀rọ̀. Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ṣe miracles. Ó wá ṣàánú wa.
Ọba oní miracle.
Ó wá gbélé wa lọ́wọ́. Ó wá ní ká máa sọ. Bẹ́ẹ̀ ni pé bá a ṣe ń sọ yẹn, kò wá jẹ́ kí Ọlọ́run wá fi àṣẹ sí, kò jẹ́ kí ọ̀rọ̀ wa kó máa ro àwọn olólùfẹ́ wa létí.
Ayé ọjọ́ mi.
Ó wá ń jẹ́ kó máa dùn mọ́ wọn. So òun ló ṣe jẹ́ pé gbogbo ìgbà pátápátá la nílò láti máa dárí gbogbo ògo padà sí Àláwùrábí, ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i. Lónìí lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ wò ó, àwọn wa tún ti wọnú odò, ó tún gbẹ́ja ńlá.
Ti gbẹ́ja.
Ẹ mọ̀ pé ẹja tó ní kìmí nínú, òun ni àwọn wa máa ń gbé lórí ètò yìí.
Ó ti gbẹ́ja tó rò ń bọ̀.
Ohun kan ṣoṣo tí tèmi fi yàtọ̀ náà ni pé gọ́ngọ́ tún máa sọ, ìmọ̀ tún máa pọ̀, ọgbọ́n tún máa pọ̀ tá a máa mú lọ́tùn lọ́tùn.
Gbé tóbi.
Ẹ mú kalẹ̀ lónìí o, ẹ má gbàgbé láti mú towó, láti mú tọmọ, láti mú èyí tó borí gbogbo ẹ̀, àìkú bàbá balẹ̀ ọ̀rọ̀, torí pé a máa jẹ̀gbádùn ètò yìí dáadáa lénìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi a máa pè ní lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́. Èmi lọ́mọ méjì káyẹ̀nù bí ọkọ aya wọn ló mú Èkìtì, gbogbo bàbá ọkọ mi, ìyá ọkọ mi lùkàlùkà ló mú òun kí yín o. Ẹ̀yin tèmi lóńdó náà, mo ní ẹ mẹ́jọ o. Ẹ jẹ́ ká fẹ̀yìntì, ká má mọ̀pọ̀ lọ sí ilé olóòró. Bí èjì mi bá ṣe ń tọ́kùn ètò, èmi náà máa kí lẹ́yìn, á máa gbé síra wọn lọ́tùn àtòsì.
Má bàa lọ. Àjọ tọkùn ẹ̀ náà.
Àjọ máa rin ìrìn àjò ètò tòwúrọ̀ yìí débi tó lápẹẹrẹ. Ẹ ṣeun, ẹ máa bá wa bọ̀.
Ó ṣe èkejì mi, ó kú àtótónu lórí ètò lórí ẹni. Bá a ṣe ṣe àtótónu tá à ń pé à ń kí yín nílé ìpè ẹ̀kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀. Bẹ́ẹ̀ náà la tún kí àlejò wa nítorí pé àjọdé sórí ètò ni, tá bá pé atátó iyọ̀ Àwọn àlejò wa ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀.
Iyọ̀ dùn.
Àwọn gbajúgbajà onímọ̀.
Tá a bá ń sọ pé èèyàn tó gbangba sùn nínú ọyẹ́, irú àwọn ọyẹ́ kan wà tó máa ń mú ní àwọn ìlú ìlú tó lápáta yẹn, kéèyàn dẹ̀ lè sùn sínú ọyẹ́ yẹn.
Gbangba nínú ẹ,
Alágbára ni.
Kéèyàn sùn nínú gbangba nínú
Nínú ọyẹ́.
Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ló tó gbangba sùn lọ́yẹ́. Àlejò wa pàtàkì, ẹ káàbọ̀ sórí ètò, brother mi.
Ẹ ṣé gan ma.
Ẹ káàbọ̀ sá.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ní ẹ ǹlẹ́ sà, àlejò wa sọ, ó kọ́kọ́ wò ẹ pé, ah, ìyá ìfẹ́ pa mí kékeré.
Ṣé ká má wàá sá àwọn ni? Èwo ni ìyá pa wọ́n kékeré? Gbogbo ọkùnrin ní sá, bàbá wa lẹ jẹ́.
Bẹ́ẹ̀ni, bàbá ni.
Ó rántí ètò kan tá a ṣe pé Pé bàbá ò bá kéré, bàbá ò bá tó bàbá, bàbá ni bàbá, òun ra bàtà.
Bàbá ni bàbá ń jẹ́. Bàbá ò bá tóbi. Bàbá ò bá rí kékeré.
Ẹ ohun Ohun gànjọ gànjọ.
Bàbá ò bá tóbi.
Tó fi ní kò ṣe é má ní.
Bẹ́ẹ̀ni, kò ṣe é má ní ni bàbá.
kò ṣe é má ní ni bàbá.
Àlejò ẹ tún káàbọ̀ sẹ́rẹ̀.
Ẹ ṣé gan ma.
Yes sir.
Ẹ ṣé gan ma.
Yes sir.
Ó dá ẹ jẹ́ ṣe báyìí kó tó di pé a máa lọ kán lu agbami ọ̀rọ̀ pẹ̀lú tiyín.
So much.
Torí ẹ̀yin náà la kúkú wá bá sọ̀rọ̀ lórí ètò lẹ́nu. Ẹ kàn bá mi ṣe àfihàn ara yín lérèfé nítorí ẹ ṣì máa padà wá ṣe lẹ́kùnrẹ́rẹ́. Ẹ bá mi ṣàfihàn ara yín lérèfé káwọn ará ilé kan ṣàtìbà mọ̀ pé òkè lágbájá
Tá à ń lọ rèé.
Okay, so orúkọ mi ni Akurako Bodisowe Olúwatóbilọ́ba Samson Akọ̀fẹ́. Orúkọ yẹn pọ̀.
Ẹ dúró, ẹ sọ̀kan sí àárín Bọ́dísowé.
Bẹ́ẹ̀ni, mi ò ṣọmọ Yorùbá. Àwọn èèyàn púpọ̀ ò mọ̀.
Wow.
Yeah. Bayelsa mo ti wá.
Wọ́n ti
Ìyá mi ni Yorùbá.
Ara gbangba sùn lọ́yẹ́ náà nìyẹn.
Lẹ́dẹ̀ ń rún.
Ìyá mi ni Yorùbá.
Yorùbá
Yeah, my mom is from Ọ̀ṣun. Ọ̀ṣun ni ìyá mi ti wá lẹ́dẹ̀.
Wow.
Lẹ́dẹ̀.
Yeah, Ẹdẹ lọ́ṣun.
Mummy yín gan.
Ọdẹ òpó àrò.
Wọ́n kí n má sọ pé wọ́n nágbára díẹ̀. Wọ́n wá sọ orúkọ Yorùbá wá pọ̀ lọ rẹ́rẹ́rẹ́. Bọ́dísowé nìkan la rí mú nínú.
Ìyá alágbára ni. Ìyá lára ọmọ.
Ah, ah. Torí mo ti gbọ́ lẹ́yìn
Tóbilọ́ba.
Olúwatóbilọ́ba, mo ti gbọ́ orúkọ bíi méjì.
Yeah, Akuraku is my surname. Olúwatóbilọ́ba. But my first name is Bodisowe. That's from Ijaw.
Yeah. Mọ̀ Bọ́dísowé gangan.
Then Olúwatóbilọ́ba Ìyẹn lórúkọ kejì mi. Then Samson is my English name.
Mo ti gbọ́ Samson, mo tún gbọ́ orúkọ Yorùbá kan.
And then Akọ̀fẹ́, that's my oríkì.
Akànfẹ́.
Ah, ẹ wo orúkọ yẹn wá jinlẹ̀.
Ṣé ó ti yé ẹ?
Àkànfẹ́.
Ó ṣẹ̀ṣẹ̀ yé ẹ ní.
Ah, Àkànfẹ́.
Àwọn táwọn orúkọ yẹn tí mo gbọ́ ẹ ló jẹ́ kí kọ́kọ́ gbé sàdánkátà fún mọ́mì wọn pé ọmọ Bayelsa tó wá jẹ́
Orúkọ orúkọ Yorùbá tó jinlẹ̀ tó jinlẹ̀ gidi pé bẹ́ẹ̀ ni, tó wá jẹ́ Àkànfẹ́. Ah,
Ká gbé e fún ìyá òun.
Òṣùbà rere.
Mo gbé fún yín.
Òṣùbà rere mọ́mì, aya Bọ́dísowé.
Aya Kúrakú.
Aya Kúrà. A gbé fún yín.
Ìyá Bọ́dísowé.
Ìyá Bọ́dísowé.
Bẹ́ẹ̀ni.
A gbé fún yín.
A gbé fún wọn. Ẹ àlejò, ẹ káàbọ̀ sórí Ẹ a sì máa gbọ́ tó pọ̀ láti ọ̀dọ̀ tiyín, torí a mọ̀ pé lẹ́ni jẹ́jẹ́ lọ́mọ Èkó
Ẹ ṣé gan ma.
Tó ń lọ.
Ee ni a máa fi ṣe títí tá a máa fi parí ètò. Ọ̀rọ̀ ọmọ kékeré tá a máa fi ṣíra wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní òun la máa pe àkórí ẹ̀ ní rántí ìpilẹ̀ṣẹ̀. Rántí ìpilẹ̀ṣẹ̀, rántí ibi tó ti ń bọ̀, rántí àwọn tẹ́ ẹ jọ dìde, rántí àwọn tó ràn ẹ́ lọ́wọ́, rántí àwọn tí wọ́n jẹ́ òpokùnso, rántí àwọn tí ò jẹ́ owó depression. Ẹ n tó dáa ni tí Ọlọ́run bá gbà fún wa tán, bóyá ní ti òkìkí àbí ní tọlá àbí ní ti iyì, a máa ń tètè gbàgbé àwọn tá a jọ bẹ̀rẹ̀.
àwọn tá a jọ bẹ̀rẹ̀. Àwọn sàwáwù.
Àwọn tí wọ́n jẹ́ kó wọ depression lọ́jọ́ yẹn àná.
Àwọn tó ṣe ohun ribiribi tó ń fún ẹ ní support, tó ń dúró tì ẹ́ ṣinṣin, tí wọ́n ń fún ẹ ní ìlérí, tí wọ́n ń fún ẹ ní hope, tí wọ́n fún ẹ ní ìrètí, Encouragement pé ah, o lè ṣe.
nínú ayé ẹ̀. Tó ń fún ẹ ní hope, encouragement. Ó dẹ̀ máa dáa.
Ó máa dáa.
Má wẹnu àké.
Ó máa dé, ó máa dé bẹ́ẹ̀, ó kàn ó ṣọmọ olókùn báyìí.
A máa kan oyin.
Bẹ́ẹ̀ ni.
A máa ń tètè gbàgbé wọn tí Ọlọ́run bá gbé bó ṣe ń ṣe dé. Ṣé wàá mọ nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ àwọn ọmọ èèyàn? Ó mọ nǹkan tó máa ń dàbí pé ó máa ń kàn mí léegun fún àwa ọmọ èèyàn ni pé ṣé wàá rí àwọn tó bú wọn lánàá yẹn?
Àwọn yẹn náà máa gbé gẹ̀gẹ̀gẹ̀.
Wọ́n lọ padà lọ.
Àwọn tí kí n lo èdè àwọn ọmọ ọ̀sìn, àwọn tó chat tí wọ́n wo chat ẹ lóṣù 3, Nígbà tó ò tí ì jẹ́ nǹkan kan o.
tí wọ́n tiẹ̀ rí. Wọ́n tiẹ̀ press ẹ̀.
Àwọn tó o pè, tó o pàdé ní bójú ọ̀nà, bóyá ní kí tó o kí, tí wọ́n wò pé ta leléyìí.
Ah ah, tó bá tiẹ̀ tún wò pé àwọn ẹlòmíràn á máa wò ẹ́ through thin line of their glasses.
tí wọ́n fojú kó ẹ mọ́lẹ̀.
Á máa wò pé wọ́n mọ̀ ẹ́ rí o. Á máa wò ẹ́ kí
Ẹ wọ́n mọ̀ ẹ́ dáadáa, wọ́n mọ̀ ẹ́ dejú-dejú.
Ta lélẹ̀.
Tí wọ́n dáhùn, àwọn tó pè tí wọ́n gbágo nígbà tó jẹ́ nǹkan kan, àwọn yẹn nígbà tó Ọlọ́run bá ṣàánú fún ẹ tán, àwọn ẹni wà wá gbé gẹ̀gẹ̀gẹ̀ báyìí, àwọn yẹn ni wà á pè wọ́n láàárọ̀, wọ́n ò pè ẹ́ o, wọ́n ò mọ ibi tó ti dùn.
Sórí, jẹ́ kí n kí ẹ lẹ́yìn. Sórí ìgbàgbé yẹn, ó sábà máa ń ṣe ọ̀pọ̀ èèyàn tí Ọlọ́run bá gbéga débi pé àwọn tí wọ́n ń pè yẹn, bóyá nígbà tí wọ́n wà nínú hílàhílo, mi tí ì jẹ́ èèyàn, mi tí ì ṣe, mi tí ì mọ̀, ọ̀pọ̀ wọn máa rò pé ah, mo dẹ̀ máa wá fi hàn lágbájá bí mo ṣe tó tó bá yá o, mo máa fi hàn lágbájá bí mo ṣe tó tó bá yá yẹn. Wọ́n máa fi ṣẹ́ àwọn tó ràn wọ́n lọ́wọ́, nítorí pé àwọn náà fẹ́ show off sẹ́ni tí ó lówó nígbà yẹn tí wọ́n ń pè tí ò dá wọn lóhùn. Wọ́n fẹ́ show off ni o.
Tó bá tẹ̀ wá show off, ó dáa, tí ò jẹ́ àwọn náà máa wá rí bí èèyàn wọn nígbà tó wó bá dé.
Ibi tó ti ń ṣe mistake nìyẹn. Ibẹ̀ ni èèyàn tó ti mọ̀ pinlẹ̀ṣẹ̀, tó ti dúró tì ẹ́ àbí tó ràn ẹ́ lọ́wọ́ ní ẹ máa ti wá ní ẹni yìí ló wá rí bí èèyàn ẹ. Má wàá gbàgbé pé ó ṣeé ṣe kó jábọ̀.
Ah, kúkú ní sọ wípé ẹni tó ti ga kò jábọ́, Ṣùgbọ́n lọ́wọ́ ìwà kálukú náà ló máa dúró síbẹ̀.
Lágbára Ọlọ́run.
Nǹkan tí à ń sọ lórí ètò lóore ni ò ní pé rántí ìpilẹ̀ṣẹ̀, rántí ibi tó ti ń bọ̀. Ó ṣeé ṣe tó bá ti wọ depression, ó ṣeé ṣe tó bá rí ẹnìkan òkè ọ̀hún yẹn tí ò jẹ́ kó wọ depression yẹn, ó ṣeé ṣe kí ìwọ gan má rí àga ọlá tó jókòó sí jókòó sí. Ṣùgbọ́n irú àwọn yẹn lẹ máa sọ wípé wọn ò tó calibre yín mọ́. Ẹ máa sọ pé lágbájá tèmi ti yàtọ̀ sí tàná.
Èmi ti move up, mo ti step up.
Ẹ̀yin ò dẹ̀ tó. Ó dà, ẹ já ṣe báyìí. Alálejò lórí ètò, bọ́dà mi, tá a bá fẹ́ rántí ìpilẹ̀ṣẹ̀, ká rántí ibi tá a ti ń bọ̀, ká rántí àwọn tá a jọ bẹ̀rẹ̀. Kí lẹ bá wa rí sí láàrin bí ìṣẹ́jú 2?
Ah, ó jẹ́ Ó jẹ́ ọ̀rọ̀ ńlá because a lot of people ló máa ń ṣe mistake yẹn. A lot of people ló máa ń gbàgbé. Ìgbà tó kọ́kọ́ ṣorin, àwọn tó ń gbọ́, káyé tó máa gbọ́.
Bàbá àwọn tó sanwó gan-an.
Àwọn tó bá tó ràn ẹ́ lọ́wọ́.
Wọ́n fẹ́ kú sí ẹ lọ́rùn.
Àwọn tó sanwó orin tó fi jẹ́ èèyàn.
Tó fi jẹ́ èèyàn, ibo ló fi wọ́n sí? In fact, this is a conversation tó jẹ́ pé mo ti ní recently pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Ìgbà tájọ́ ń mu gàrí, tájọ́ ń lọ ministration, bóyá a máa lọ láti Festac lọ sí Ìyànà Ìpàjà, tó jẹ́ pé 5,000 ló máa fún wa, a máa pín 200 mọ́ra wa lọ́wọ́.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ṣóyè yín, òkìkí wa dé tán, ó wá gbàgbé gbogbo àwọn yẹn.
Wá gbàgbé wọn. Oníwọ̀n wọ
Àwọn tó wá ń bá ṣeré ń sìn, ibo ló wà tẹ́lẹ̀? It's very very easy to tó dá ẹ lóhùn, tó fẹ́ attention wọn, wàá kọrin wọn, wàá tag wọn lórí Instagram, wọn ò ní repost.
Nígbà tó ń ṣáàtì wọn tí wọn Wàá tún post bá de wọn, wọn ò ní lè sọ pé thank you.
Wọn ò ní wọn ò ní comment, wọn ò ní like. Wàá wá débẹ̀ tán, wàá wá gbàgbé àwọn tẹ̀tíjọ bẹ̀rẹ̀. I think it's a major problem that many of us do the mistake.
Àwọn yẹn ló máa pè ẹ́ tí wọ́n á máa
Wàá wá ló o wà busy fún wọn.
Àwọn yẹn ni.
I think it's a bad habit and a lot of people, especially the youth, ó yẹ ká kọ́. It's something we need to correct. There are people that has been with you in bad times, in sad times, when you were nobody.
When you are nobody.
It's time for you to know that. In fact, if you're watching this show and you've been in that place, or one situation here, I think this is God telling you that you should go back and I can call it a restitution. Torí pé ó máa dùn wọ́n. Ó máa dùn wọ́n dénú. Wípé ṣe dájọ́ bẹ̀rẹ̀ ni, kí ló wá ṣẹlẹ̀? Torí ó ti ń bẹ ilé sọ̀rọ̀, ó ti ń bẹ ilé rìn, ó ti ń bẹ ilé ìjó, ó ti fi wá sílẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀? Àwọn gan lórí.
Bẹ́ẹ̀ ni.
You know, ìgbà tó ní nǹkan kan, àwọn tó ń fún ẹ láyọ̀, tó ń sọ pé má worry, o máa débẹ̀, ṣe bórin ìyá máa ṣe, wàá lọ administration, àwọn tó máa post ẹ nìyẹn, wàá ṣorin, àwọn ló máa post ẹ lórí stars, àwọn ló máa gbọ́, àwọn ló máa sọ fún àwọn ọ̀rẹ́ wọn pé ṣó tí mo ẹni yìí o mọ lágbájá ni, ah, àjọ wà ní ó máa ń kọrin gan.
Àwọn gan. Owó ọkọ̀ bá kú ṣéǹjì, àtúní ẹ̀ gbà.
Bẹ́ẹ̀ ni. So I think this is a way God is telling you that it's time to restitute. Go back to your foundation. Àwọn èèyàn tó bá ẹ gbàdúrà rè, tẹjọ lọ sórí òkè papọ̀.
Ọ̀rọ̀ rèé o.
Orí òkè gbógun mi, Olúwa gbé mi, ogun ayé mi gbé mi, gbé mi. Tẹjọ máa jọwọ́ mú.
Tẹjọ gbàwẹ̀ papọ̀, bẹ́ẹ̀ ni, ó wá dé gbangba sìn, ó dé timeline.
Ìgbà ó fẹ́ lọ etí òkun, àwọn ló dágbére.
Àwọn Àwọn ló tẹ̀lé mọ́tò.
fún ẹ lówó ọkọ̀.
Àwọn nígbà Jésù má gbàgbé mi ò, ìyanu lọ́rọ̀ mi fẹ́.
Àwọn kan wà tó jẹ́ pé ìgbà tó ń lọ ministration, bàtà wọn lòún wọ̀.
Ee, kábíyèsí.
Ṣo lè sáré yá mi shirt yìí? A ní program kan, ó dà pé kí ni wá Jẹ́ n sáré.
Ó máa kí díẹ̀ bẹ́ẹ̀. Èyí tí mo wọ̀ yẹn, mo ti post ẹ̀, post ẹ̀.
Mo ti post ẹ̀ jù. Sáré yá mi lélẹ̀ kí n sáré wọ̀. Wọ́n ní Yínká ń bọ̀, àbí wọ́n ní kíní kan bọ̀.
Experience pọ̀ fún bọ̀dá yìí.
Bẹ́ẹ̀ni, really.
Ó wà nú ẹ̀mí.
Because it's nǹkan tá ti go through ni. And you know the funny thing, tó bá débẹ̀ tán, ògo làwọn èèyàn fẹ́ rí o. Àwọn kan wà tó pé wọ́n máa lò ẹ́, wọ́n máa jù ẹ́ lẹ̀. I'm even talking out of experience.
Bẹ́ẹ̀ ni.
Àti bíbẹ̀.
Ògo làwọn èèyàn fẹ́ rí. Tó bá ti débẹ̀ lásán, wọ́n máa wá ẹ̀ kan.
Wọ́n wá ẹ̀.
So, ìwọ gan nínú ibi tó ti ń struggle fógun yẹn ló yẹ kó ti máa mọ̀ pé mo ti láwọn ọ̀rẹ́ mi o.
Wọ́n wá ẹ̀ kan. Ó gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀.
Àwọn tó nífẹ̀ẹ́ nìyẹn nítorí àwọn yẹn náà rí nǹkan kan nínú ẹ.
Ma ọ̀rọ̀ yìí, bóyá àánú àbíjẹta ṣe sọ̀rọ̀ yẹn. Wọ́n máa wá ẹ.
Ẹ̀mí ni, ẹ̀mí ni.
Wàá kàn máa rí message pé, "Ah, I celebrate you, man of God." I kìíní kan, orin yín bless me.
Nígbà tán mọ̀ kó tí ń
Wow, you did so wonderfully well at the Kini concert.
Ìgbà tó the anointing is àwọn kan wọ́n fẹ́ máa gum mọ́ ẹ lára.
Ó ti ń fọhùn
Ẹ gan stitching body.
In fact, àwọn kan máa fẹ́ wọ́n máa fẹ́ show fáwọn èèyàn pé, "Ah, èmi mò ń mentor ẹ̀," àwọn tó mọ̀ tẹ́lẹ̀.
Gummy body.
So wọ́n fẹ́ máa pè é síbi tó ń lọ, kẹjọ máa ya picture, kó máa post wọn, so that táwọn èèyàn tó bá ti fẹ́ sọ̀rọ̀ ẹ, wọ́n máa gbọ́ pé, "Ah, ẹni tó help ẹ̀ rè ṣó tí ó máa ń rí wọn papọ̀."
Àtàṣe.
Irọ́ dẹ̀ ni, 10 years tó ti lò sẹ́yìn, ẹni yẹn wá.
Kò sí nínú frame yẹn rárá.
Kò sí ńbẹ̀.
Ó kọrin kan, gbogbo ayé gbọ́, ẹni yẹn wá ń bọ̀ nsìn. So And it's a very slim line because this person is already there.
Ìwọ wá gbèrú.
Ẹni yìí ti ní platform, àwọn èèyàn ti mọ̀. So the person is trying to give you visibility.
Ó easy.
Bẹ́ẹ̀ni.
But tó bá ṣe mistake yẹn, the reason why the person came is because ìwọ gan tó o bá ti débẹ̀, ó ti fẹ́ débẹ̀ tán Ló fi wá bá ẹ.
ló ṣe wá bá ẹ.
So that á dà pé bóyá òun ló gbé ẹ gòkè, àbá ẹjọ́ wà ní.
Wọ́n ló gbé ẹ
Ẹ, wọ́n ti ń rí ẹ.
Wọ́n ti ń rí ẹ, wọ́n ti ń rí pé, ah, tá a bá wà careful, ó possible kí eléyìí wá gba position wa.
Kò wá rántí àwọn tó wà níbí ńgbà tí òun struggle yẹn pé kán tó rí ẹ.
Àbí wàá wá gbàgbé àwọn tẹ́tí jọ bẹ̀rẹ̀.
Àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀.
I think it's a major problem and I think a lot of us, ó ti ṣe mí rí, èèyàn ti gbàgbé mi rí, and And I must not do it for Ó yé yín mà.
Èèyàn ti gbàgbé èmi náà dáadáa dáadáa.
Ta lé wọn gbàgbé?
Ó yé yín mà.
Ah, ah, kí ló ń sọ yìí?
Wọ́n gbàgbé ìwọ.
Ṣàgbọ́dọ̀ máa ṣí láwẹ́láwẹ́ ni.
In fact,
Topic yìí nìkan la máa sọ lẹ́yìn tá a
Àwọn ẹ̀mí ló gbé wálé.
àwọn tó ti gbàgbé mi, mo ti ń gbọ́n pọ̀ ti fẹ́ padà báyìí.
bá fẹ́ mú yẹn.
À ń gbà tán ti ń gbórúkọ tóbi.
Wọ́n wá ní padà.
Wọ́n padà.
Ọmọ ológo.
Ọlọ́mọdé àjókòó ojú kan.
5G.
So ọ máa wá bó ṣe máa wá.
One way or the other.
One way or the other. Of course, wọ́n ní téèyàn bá gbàgbé ọ̀rọ̀ àná, kò ní rẹ́ni bá ṣeré.
Rẹ́nìkan àbá ṣeré.
Ṣùgbọ́n I'm sorry, o gbọ́dọ̀ gbàgbé jù. Ló tún lè ṣẹlẹ̀.
Èèyàn gbọ́dọ̀ gbàgbé jù.
Yeah.
Ọgbọ́n ló
So you have to fence it. No, receive them is fine. We're Christian, we're supposed but they need to be a fence.
But kò ní jẹ́ kò rí kò sùn mọ́.
Yes, it can't be the way it was.
Everybody máa ní gbèdéke.
Yes.
Ah, nǹkan tó múrú èmi yìí, àṣebí àwa ò tiẹ̀ tí tó mú mi sọ fún èèyàn kan pé mi ò fẹ́ ọ̀rẹ́ tuntun nínú life mi mọ́. Pé I don't want new friends.
Nígbà téèyàn kan bá ṣe irú yẹn, tẹ̀yìn kan wá ṣẹ̀ṣẹ̀ ń wá tuntun káàkiri.
The people you have is enough.
Ó níbi tá a bá ìrìn àjò wa dé kó tó wùwà tó.
Mi mọ̀ bóyá ó máa Táwọn ọ̀rẹ́ mi bá wo kíni, á dà pé bóyá mo sọ fún yín topic yìí kẹ́ fi sọ.
Ká tó bẹ̀rẹ̀. Ẹ̀mí ni Ọlọ́run.
Because I'm serious, it's a recent thing that we have been talking about.
Ẹ̀mí ni Ọlọ́run. A sì máa tún sọ̀rọ̀ lọ síbẹ̀.
All right.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ lórí ètò lóòrè ni òun náà ni pé rántí ìpilẹ̀ṣẹ̀, rántí àwọn tẹ́ jọ bẹ̀rẹ̀, rántí ibi tó o ti ń bọ̀, rántí àwọn tí ò jẹ́ òkú nígbà tó ò ní, tí gbogbo bàtà ẹ jẹ kúńbà, tí shirt ẹ ṣe báyìí, tí slippers gan kò tẹ́ni tó lè, àwọn kan ló dúró tì ẹ́, rántí wọn nígbà tó bá dáa fún ẹ. Ẹ má jẹ́ kí á tètè máa gbàgbé ibi tá a ti ń bọ̀, nítorí ṣe rí, ó dàbí ẹnìkan tó sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, bóyá lórí ètò báyìí náà ni. Wọ́n ní tí àwọn èèyàn bá ti kúrò nísàlẹ̀ tí wọ́n ń já lọ sókè, wípé lókè yẹn èrò pọ̀.
Lọ sókè. Bẹ́ẹ̀ ni.
Èrò pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n ayé pọ̀ lókè.
Bẹ́ẹ̀ ni.
But àti lè dókè yẹn, ó máa ń fẹ́ nira díẹ̀.
Bẹ́ẹ̀ni.
So tí wọ́n bá ti wá manage débẹ̀, tó wá mú ẹsẹ̀ tó fi ń ti àwọn tí Àwọn tó wà nísàlẹ̀, tó ń fẹsẹ̀ ti orí wọn sọnù báyìí, pé tí little mistake bá ṣẹlẹ̀, tó fẹ́ slip, ah, wàá máa jábọ́ jù o, wàá jábọ́ pa.
tó wà nísàlẹ̀. Ah, ah. Oh. Wà á tún wá wà nísàlẹ̀ nísàlẹ̀.
Wàá fọ́ká.
Nísàlẹ̀ nísàlẹ̀.
Meanwhile, tó bá yẹ pé bó ṣe ń lọ yẹn níwọ náà làwọn tó wà nísàlẹ̀ náà ń ṣùgbọ́n ẹ lẹ́jọ́ ń lẹ́jọ́ ń ẹ lẹ́jọ́ ń ṣe lẹ́jọ́ ń ṣe.
Èèyàn tó lè gbé Táwọn náà fi máa dókè.
By the time tó bá di pé o fẹ́ jábọ́, àwọn yẹn náà ni wọ́n á tún mú ẹ tí wọ́n á tún ní pé àwọn náà ti súnmọ́ apá ibìkan díẹ̀, àwọn ni wọ́n á tún push ẹ padà sí òkè.
Eléyìí ò gbúdọ̀ jábọ́.
Tí wàá tún wá fi padà sọ́hùn, tí wàá jókòó pa síbẹ̀.
Permanently.
Ah, this is a very deep word though.
Ó dáa, ẹ jẹ́ ká máa rántí ìpilẹ̀ṣẹ̀, ká máa rántí, nítorí pé ohun tó dáa ni Ọlọ́run gan kò fẹ́ràn àgbéraga. Ẹ jẹ́ dé òkè lọ́hùn, bọ́dà mi, orin wo lẹ fẹ́ ká lọ wò ká fi fẹsẹ̀ rájò ńlé?
Okay, yes, so we can watch Bidemi Olaba and Tobi Akurako in His Presence edition.
Ṣé a máa rí lórí YouTube?
YouTube, yes.
Dáa. Bídèmí Ọlọ́ba and Tóbi
Akurako in His Presence.
In His Presence. Ẹ jẹ́ á wá bí ìṣẹ́jú 2 sí 3 ká fi fẹsẹ̀ rájò. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, á padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín, níbi tí ọwọ́jà iléeṣẹ́ StarTimes decoder tí ó dé pátápátá náà ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá tó dé. A sì ń kí yín jákèjádò pé ṣé dáadáa náà lẹ́wà. Àtèmi àti èjì mi náà lájọ dé sórí ètò lẹ́nu.
Ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín o, ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa púpọ̀ púpọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀ lónìí.
Pẹ̀lú àlejò wa pàtàkì, gbajúgbajà olórin ẹ̀mí, Minister Tóbi Akurako.
Ẹ ṣé gan. Ẹ káàbọ̀.
Minister Akànfẹ́.
Mínísítà Àkànfẹ́.
Ẹ káàbọ̀.
Àkànfẹ́.
Ẹ kú ìjókòó lórí ètò.
Ẹ ṣé gan ma.
Ẹ pẹ̀lẹ́. Inú wa dùn nítorí pé a ti jọ bẹ̀rẹ̀ ètò yìí kó tó di pé a lọ sí òkè lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ dẹ̀ tí ẹ ti gbà wá nímọ̀ràn, àwọn ìmọ̀ràn yẹn gan ó wọ Ó wọ Akínyẹmí ara.
Ó wọra. Àwọn ìmọ̀ràn ìjìnlẹ̀ ìmọ̀ràn tó jẹ́ pé téèyàn lè mú nínú ohun tó ti ṣẹlẹ̀, ìrírí ẹ̀ láti fi ṣàkàwé.
Bẹ́ẹ̀ni. Inú ìrírí láti fi ṣàkàwé. Ẹ jẹ́ á ṣe báyìí, bóyá kẹ́ wulẹ̀ bá mi ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn ará ilé. Orúkọ yín lẹ́ẹ̀kan sí, gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe, bóyá ìlú tá ti bí yín.
Okay, Once again, orúkọ mi ni Akurako Bọ́dísọ́wé Olúwatóbilọ́ba Samson Akọ̀fẹ́. Mo jẹ́ ọmọ bíbí ìlú Bayelsa.
Ọ̀pọ̀.
Ìyá mi wá láti Ọ̀ṣun. Olórin ẹ̀mí ni mí, I'm a music minister. Mo tún máa ń ṣe event. Iṣẹ́ ọwọ́ mi, event planning and decoration ni mo máa ń ṣe. Mo dẹ̀ tún gba iṣẹ́ kan lọ́wọ́ ìyá mi, iṣẹ́ alága ìdúró àti ìjókòó. Mo máa sọ wọn pé mi ò ní ṣe iṣẹ́ ìpẹ́ o.
Ọwọ́ mọ́mì lẹ ti gbà á.
Pé fún ìwọ̀nba ìgbà díẹ̀.
Mi ò Ìgbà díẹ̀ ni, but for every time I see her, inú wọn máa ń dùn pé, ah, ọmọ yìí ò jẹ́ Èjìrẹ́.
Kí lorúkọ mọ́mì? Èjìrẹ́ Èjìrẹ́ Alága.
Táyé ni wọ́n, bẹ́ẹ̀ ni, Èjìrẹ́ alága. Yes, Èjìrẹ́ alága. Táyé ni mumsy mi, Èjìrẹ́ ni wọ́n, ìbejì ni wọ́n. Mo gbaṣẹ́ alága lọ́wọ́ wọn. I know I won't do it for long, but for now, mo ń gbádùn ẹ̀.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀.
Kò ń yé wọn ni.
Anyways, that's true, ṣá.
Má sọ bẹ́ẹ̀.
Bóyá tẹ bá já sí ẹ tó báyìí sí bóyá òun gangan a sì máa host mọ́mì gan ní kò pẹ́ kò pẹ́.
Iṣẹ́ tó ní packaging.
Of course, of course. Alaga Olóyìnbó, that's my Instagram name.
Alága Olóyìnbó náà ni.
Alaga Olóyìnbó, Yeah, Alaga Olóyìnbó. It's
Ẹ lọ bára yín Canada báyìí. Ẹ ń ṣalága lọ́nà.
Ah, ó sún Táyà.
Kẹ tó ń gba administration ṣọ́ọ̀ṣì méjì.
Ó sú mi o.
Ẹ ti ṣalága bíi 6.
Àti gbalaga bíi 40.
Ẹ ní tí òye yín nìyẹn. Ẹ mọ̀ pé ó máa ń ní àwọn ògo kan tó máa ń tẹ̀lé iṣẹ́ àjogúnbá téèyàn ò ní mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àpẹẹrẹ ni pé ẹlòmíì tí ò rí ṣe dáadáa láyé, nígbà tó bẹ̀rẹ̀ sí ní jẹ ogún, ògo wa yàtọ̀.
Kí ló sọ yẹn? Ó tiẹ̀ ti rìn jìnnà. Rìn jìnnà. Èjìrì alága mo gbà ń gbé ńgbà bọ́dà mi wà nínú oyún. Ẹ ṣe báyìí.
Mo mà ti ń gbagbá láti inú oyún.
Wọ́n lọ-
Ó tán o.
No, funny enough,
Wá ní mi ní ṣe
Ẹ wá ní kọ́mọ yẹn kó má jẹ́ àjogúnbá tó
when I was like 10.
Ẹ máa wò ó, Ọlọ́run sì ń wò yín ràn ni.
tó ní kí mi.
Wọ́n máa bí ọ bí mi sínú ẹ̀ ní láti kékeré láti ń tẹ̀lé wọn láti Yeah, láti kékeré.
Ẹ rí pé olóòtú wà nú ẹ̀mí.
So iṣẹ́ tí mo ń ṣe nìyẹn.
Àwọn iṣẹ́ tẹ máa ń ṣe nìyẹn.
Yeah, bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
Ẹ ń ṣe iṣẹ́ orin ẹ̀mí.
Yes.
Ẹ ń ṣe iṣẹ́ event planning and decor.
Deco, yeah.
Ẹ ń ṣe iṣẹ́ alága.
Iṣẹ́ alága, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dáa. Ẹ já bẹ̀rẹ̀ láti ibi iṣẹ́ orin ẹ̀mí tí àwọn èèyàn fi mọ̀ yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ah, tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó bí ọdún mélòó?
It's gonna be 10 years this year.
Ah, ah.
Ọdún 10.
Ọdún 10. One, two, three, four, five, six, seven, eight, nine,
It's gonna be 10 years.
Wow, it's going to be 10 years. Kí ló ṣe bẹ̀rẹ̀? Kí ni iṣẹ́ orin ẹ̀mí ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín?
Ah, okay. So we grew up in the church. I'm a church ni wa. Inú church láti dàgbà. My parents are pastors. So being in the church, being from the children church, wàá ṣàwábì kan tó o bá kọrin, wàá jó, àbí kò ṣe drama, àbí nǹkan, So láti kékeré lèmi ti ń kọrin based on olórin nìyá mi, alága.
Àbí kò ṣọ́ṣà, àbí nǹkan.
Fídíò lọ́ máa ń kọrin létà bá fẹ́ ṣe devotion, wọ́n lè fi bí 30 minutes kọrin ká tó gbàdúrà.
Ìyá máa ṣe rehearsal
Ìyá ṣe rehearsal mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n á fi wá ṣe rehearsal and devotion. So wá ti kọrin, daddy mi náà dẹ̀ máa ń kọrin. I grew up learning that tí ìyá mi bá ti gbọ́rin, bàbá mi á máa kọ tenor. So
Ilé yín máa dùn gan o.
Ó ga.
So grew up in the church, from children church, mo máa ń kọrin children church, títí mo fi dé teenage church, mo máa ń kọrin, máa lọ fáwọn competition choir, máa ṣe gbogbo yẹn. Bàtí mo kéré gan, mo tiẹ̀ máa ń ṣoríkì gan. Ah, mo máa ń ṣoríkì because Bẹ́ẹ̀ ni, oríkì Ọlọ́run, torí ìgbà yẹn, nǹkan tó máa ń iṣẹ́ alága, nǹkan tó máa ń jẹ iṣẹ́ wọn nìyẹn, tó bá ti ṣoríkì báyìí,
Oríkì Ọlọ́run.
A ti wọra.
ọmọ lọ́wọ́. Yeah, so mummy máa ń ṣoríkì gan, so mo máa ń ṣoríkì gan bàtí mo kéré.
Ṣáà ń kọ́ṣẹ́ ti yín.
Ẹ wo gbogbo ẹ, mo ṣáà ń jẹ gbogbo iṣẹ́ yẹn lọ ń tèmi.
Ẹ̀yin ṣàwòkọ́ṣe.
Mo ṣáà ń jẹ gbogbo iṣẹ́ yẹn lọ ń tèmi. So I think after secondary school, yes, ìgbà yẹn ni ó wá fẹ́ jọ bí pé mo máa múṣẹ́ orin. After secondary school, there was not really anything special. So kò sẹ́ni tó wà special. I just knew that it was what God wanted me to do. In fact, pastor ló máa ń pè mí kékeré. My parents used to think maybe I own a church or something. Of course, àwa lẹ́nu ẹ̀ náà.
Administration
Tún wà lẹ́nu yẹn náà.
Àwa lẹ́nu ẹ̀ náà.
Ẹ̀yin nìkan tán.
But that's how music started. But mo parí secondary school, I just knew God wanted me to be there. Mo ṣàrìn pé láti ìgbà tí mo ti wà ní teens church, wọ́n máa pè mí ní big church ní pé, "Ah, pastor fẹ́ kẹ́ wá kọrin o, pastor fẹ́ lọ minister." Wọ́n ní ìwọ ní kọ́kọrin. Ìbàjọ́ tó kọ́kọ́ ṣe, mo kọ́kọ́ ní pé báwo kí wá kọrin, bọ̀dá kíní kọ́ ṣe báwọn ní ẹni tí mo look up to Ibo ló wà?
Àwọn choir leader ńkọ́?
Wọ́n ní rárá. And then I grew up in a very big church, a very it's a province. Tẹ́ bá mọ Church Redeemed dáadáa, it was a province. So mo máa lọ, mo máa kọrin, mo máa padà, máa lọ, máa kọrin, máa padà, and then that process, the encounters came.
Tá máa kọrin tí pastor gan ò ní lè preach mọ́.
Wow, àwọn ẹ̀mí máa sọ̀kalẹ̀.
Ẹ̀mí máa sọ̀kalẹ̀, encounters came.
Ẹ jẹ́ kí n wá béèrè lè, ìgbà wo gangan lẹ́yìn fúnra yín wò pé ẹ ti launch out fúnra yín professionally? Ìgbà wo lẹ lè wò pé okay?
Pé ọdún báyìí o.
Láyé náà, àwọn nǹkan wo ló ṣẹlẹ̀?
Ní logo yìí jáde.
Àwọn nǹkan wo ló ṣẹlẹ̀ tẹ́ fi lè sọ pé, ah, fúnra ara yín ẹ wò pé season yìí lẹ launch out?
Ah, by God's grace, we're just launching, but I think maybe about 2 years ago. 2 years ago.
Ìyẹn fún iṣẹ́ orin ẹ̀mí àbí?
Yes, fún iṣẹ́ orin ẹ̀mí. 2 years ago. 2 years ago, coming down.
That people keep Tán ṣe ń mọ̀ dáadáa.
And then ṣe mọ bó ṣe máa, it's a process.
Bẹ́ẹ̀ni.
It's a ladder. Ẹ máa máa gùn kẹ́ ni. Díẹ̀, díẹ̀, díẹ̀. Yes, so from 2 years ago, the moment tí mo bẹ̀rẹ̀ sí máa mọ àwọn olórin ńlá, and wọ́n bẹ̀rẹ̀ sí máa recommend me, I started going to bigger places. Ó máa débi ibi téèyàn máa wà, wá mọ̀ pé ó dà pé nǹkan ti fẹ́ yàtọ̀.
Nígbà tí yàtọ̀.
Nǹkan ti fẹ́ yàtọ̀. So maybe about 2 years ago, 2 years ago, títí mọ́ ìsìn. In fact, this time is a season tá wà yìí is a very strong season for me because there's a change. Ọlọ́run fi another side on me.
Ẹ̀yin náà ti ń rí.
Mo ti ń rí Ọlọ́run fi another side on me pé, ah, ibi tó wà tẹ́lẹ̀ òròbó láìkẹ́, ibi tí mo fẹ́ gbé ẹ dé yìí, ó tún yàtọ̀.
Ó tún wà yàtọ̀. Yéé, ó ti pọ̀.
Ṣé yẹ yín, ó tún yàtọ̀ síbi tó ti ń bọ̀.
Ẹ̀wọ̀n náà àti ẹ̀yin náà tún máa wọ̀ pé, ah, ó ga ò ṣé bọ́lá ṣe ń ṣiṣẹ́ rèé.
Alára bí Ọlọ́run àrà lọ́lọ́run ni o.
Ẹ ẹ máa wẹ̀, tẹ́ bá bọṣẹ sórí ẹ̀ tún máa rò nínú pé
Pé ṣọlọ́run, you know.
Tóbi rè ṣá.
Ẹ Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ
Tóbi, is this you? Is this your head?
Exactly.
Ṣé mi nìyí ṣá?
Last year.
Àṣẹ bọ́lá ṣe ń ṣiṣẹ́ rèé.
Yeah, last year mo ṣe project kan, mo ṣe praise medley kan tí mo gbé jáde and mi ò mọ̀. I just knew, mo kàn mọ̀ pé this time ni Ọlọ́run fẹ́ kó gbé orin yìí jáde ni mo mọ̀.
Ṣé audio and video?
Yes, there's an audio and video. It's on YouTube. It's on all digital platforms. Praise Medley with Tobi Akuraku. It's on all digital platforms. Ìgbà tí mo ṣe ní November. Okay, last year mo ṣe November last year. Ọlọ́run ní kí n má gbé jáde until May year yìí.
May ọdún yìí.
May ọdún yìí. You can imagine.
Last year December.
Last year November mo ṣe. Ọlọ́run ní kí n gbé jáde May. Mo ń béèrè pé why mo ti ṣe orin yìí.
Why? Àbí?
Ọlọ́run, ìwọ ló ní kí mo ti ṣe.
A dẹ̀ ti náwó sí.
Mo ní o a ní mo ní o tọ́jú ẹ̀ pamọ́ náà.
A ti náwó sí. And right there tí mo gbé jáde ní May.
Ọ̀fẹ́ fù ú ló bá fò.
In fact, orin tí àwọn èèyàn fi mọ̀ mi kì í ṣe orin mi gan.
Èwo?
Orin wo wá ni?
Ẹ kọ́ kí n gbọ́.
Ẹ jẹ́ asáré fẹ́ nìyẹn ní Accolades díẹ̀, orin
Kì í ṣe orin mi. I this kind God, another one no dey o. The real original of the song is Samuel Folabi. Yeah. Kì í ṣe orin mi táwọn èèyàn fi mọ̀ mí. But Ọlọ́run tó bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀, ẹ̀ ní mo lọ́wọ́ dání.
Àwọn èèyàn wá ń pè mọ́ yín. Ẹlòmíà fẹ́ máa sọ pé ẹ̀yin lẹ kọ́.
Ẹ̀yin lẹ kọ́.
Àná tó sọ pé ah, ní rọ́mọ ní orin mi kọ́, ṣé alórin mi kọ́? Iṣẹ́ Ọlọ́run ni. Bọ́lọ́run bá ṣe ń ṣe nǹkan ẹ̀.
Iṣẹ́ Ọlọ́run kò sẹ́ni tó yé.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ Olúwa ju tàbá lọ.
Yeah, so bó ṣe rí nìyẹn.
Ó dáa, ẹ brother mi, ẹ jẹ́ ń ṣe báyìí ní èmi á sọ pé bí ọdún 10 sẹ́yìn, ẹ kàn ṣẹ̀ṣẹ̀ launch out ní bí ọdún 2 sẹ́yìn. Ní bí ọdún 10 sẹ́yìn tí ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, kí ni àwọn kan mélèé gbàgbé tí ẹ ti bá pàdé?
Ah, ṣé èyí tó dàbí tí ò dáa?
Gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀. Ah.
Káwo bíi méjì méjì.
Ministry is not easy. Not for anybody. It's not easy.
For
Just anybody tó kàn fẹ́ bẹ́ẹ̀ lù tí kinní inú ẹ̀ pè.
Tọ́lọ́run bá pè ẹ́, má lọ. Ó máa jẹ ìyà gan.
Food pé.
Tọ́lọ́run bá pè ẹ́, má lọ, ó máa jẹ ìyà gan gan. Ó máa jẹ ìyà jù.
Ah, but àwọn míì tó wá ń rí fi rí owó tó fi ń rí owó yẹn ń kọ́, wọn jìyà náà, ṣọ́ jìyà.
Ah, ó máa jẹ ìyà jù. Tọ́lọ́run bá pè ẹ́, má lọ, má débẹ̀. It's not for you. Àwọn kan fowó ṣe ministry and it's not it.
Wọ́n fowó ṣe in the sense that.
Yes, kéèyàn ṣorin, àwa wá gbọ́rin yẹn kiri, wàá sanwó fáwọn èèyàn kọ́ bá yẹ ti jáde, wàá máa tọ́lọ́run bá fún ẹ lórin, it's not your job to publicize the song. Tọ́lọ́run bá ní, he will do it. It's not you.
Wà á kọ̀ filẹ̀.
Wàá kàn filẹ̀.
O ní promote ẹ̀.
Ọlọ́run ni. No, you do your promotion. Of course, you will do your assignment. Wàá ṣe tiẹ̀, wàá dẹ̀ jẹ́ kọ́lọ́run ṣe tiẹ̀. But tọ́lọ́run bá pè ẹ́, tọ́lọ́run bá fàmì sí, kò sí bó ṣe fẹ́ tì.
Wà á kọ̀ máa náwó yẹn
Wàá kàn máa náwó yẹn ni. Kò sí bó ṣe fẹ́ tì, kò lè lọ. There's a lot of challenge. Ah, téèyàn bá lè gan ò lè ṣe. In fact, most of the things tó keep our going ni pé a mọ̀ pé ibi tọ́lọ́run Ọlọ́run pè wá, And ibi tá à ń lọ, ibi rere ni. Ọlọ́run fi yé wa pé mo máa gbé ẹ ga. Ibi tó ń lọ kì í bẹ́ẹ̀ ni, mo máa gbé ẹ ga.
Kì í ṣe àfipáṣe, kì í fàgbà ṣàfagbára ṣe.
Àwọn nǹkan ti ṣẹlẹ̀ tó jẹ́ pé màá ti sọ pé mi ò ṣe mọ́. Àfi ká lọ síbì kan, kó wàá gbé band bíi 10, wàá gbé wọn lọ sí bíi Ọ̀tà àbí Ifọ̀.
Bí
Sango.
Bíi Sango.
Abẹ́òkúta.
Ẹ máa travel, ẹ máa náwó lọ.
Abẹ́kòkò.
Ẹ wá kọrin tó wá fún yín basket of fruit pẹ̀lú envelope.
Kábíyèsí Ọlọ́run.
Fruit náà dẹ̀ dá lára.
Inú á máa dùn pé envelope yẹn, owó ló wà ń bẹ̀.
Wà ń bẹ̀.
Ẹ délé, ẹ rí lẹ́tà, appreciation letter, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ah, lẹ́tà yẹn gan lè jọ cheque lójú yín.
Ó tiẹ̀ máa wúwo torí pé inú envelope ló máa wà.
Wọ́n wá ó ṣe lẹ́tà yẹn, ìwé tán fi kọ́ pọ̀ ni ló ṣe wúwo.
Ẹ mọ bó ṣe máa fold lẹ́tà náà tó máa fi sínú envelope, so inú yẹn á máa dùn ní pé is it that check
Wọ́n máa kà á.
Jesus.
or money? A wá fún ẹ basket of fruit.
Ẹ̀yin náà máa wá tọ́jú ẹ̀ pé tá a bá ti délé la máa já.
Tá bá ti délé la máa já.
Sínú yàrá ẹ̀ tí wọ yàrá lọ.
Wọ́n wá fún ẹ Wá fún ẹ basket of fruit.
ẹ tilẹ̀kùn.
Fruit, owó mọ́tò ló fẹ́ fi gbé fruit. Wàá máa gbé watermelon láti Ifọ̀ àbọ̀tà, watermelon, pineapple, ọsàn. This kind God, another one no.
No dey o.
Wàá máa gbé fruit láti Ifọ̀ lọ sílé. Ẹ wá délé tán, ẹ ṣe envelope. Ó ti sanwó mọ́tò tó wà fún wàá sanwó fáwọn wàá sanwó fáwọn àwọn ọmọ band.
Láti Ifọ̀ lọ sí Ìkẹjà. Boys,
Bẹ́ẹ̀ni.
So that's what I'm saying. Ẹ wo àwọn ọmọ tó ti bá ẹ jẹyà, wàá wá lórúkọ tán, wàá níyà nǹkan tí mo fẹ́ gbọ́ gbìgbìgbì gbogbo ni wọ́n ń play, mi ò lè lò ẹ́ mọ́.
10 man band. No, ọwọ́ ẹ̀ ò dáadáa.
It can't be like that. Yeah, it can't be like that. So there are certain challenges that you will go through, and then there are sweet moments too in God's presence. Tó máa bá àwọn èèyàn pàdé, tó máa wọ̀ ẹ́ pé, ah, nǹkan tó ń ṣe yìí, má fi lẹ̀ o. Ọlọ́run pè ẹ́ ni, ó fẹ́ bless ẹ.
Àti rírí níbi tí wọ́n ti sọ pé gbogbo èèyàn kúnlẹ̀ fún lọ bí gíga tí wọ́n dẹ̀ fi owó ọkọ̀ sí. Níbi tí wọ́n ti ń fẹsẹ̀ rìn padà sílé lóru ní kinní kan ti bù wọ́n jẹ lójú ọ̀nà. Wọ́n ti
Àbí kó tún gba fóònù mọ́ wọn lọ́wọ́.
Lọ́nà.
You know.
Ìkan tiẹ̀ ní òun.
Èmi tiẹ̀ ti rí rí o, tí lápẹ́ bóyá ọlọ́dẹ àbí ọlọ́pàá wọ́n lé àwọn olè or something, so bí stray bullet ló bá lára àwọn band people yẹn.
Wọ́n dẹ̀ ti gbàdúrà fún wọn.
Wọ́n ti fi God bless you sí wọn. Ó ní good day tí wọ́n bá fún wọn lówó ọkọ̀ lọ́jọ́ yẹn, wọn ò ní rìn, wọn ò ní máa rìn.
Ó nílò ọgbọ́n Ọlọ́run.
Ẹni tó náà bá pè é, it's a very difficult thing to do. You will give up at the line. Ó máa sọ pé ò ṣe mọ́.
Kódà bọ́dà mi tí àjẹ́ àtúndé òkè lọ́hùn náà, tá a bá padà dé ká tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé, torí pé ẹ darapọ̀ mọ́ wa lẹ́nu? Orin tiyín la fẹ́ wò báyìí.
Orin tèmi. Okay, so the Praise Medley with Tobi Akuraku that just touched so it's on YouTube and all digital platforms.
Ó dáa.
Ẹ lè wò with Tobi Akura.
Praise Medley Tobi Akura Oda.
Bẹ́ẹ̀ni.
And you ẹ sọ pé it's on
It's on all digital platforms. Ó dẹ̀ wà lórí YouTube náà.
gbogbo ayélujára, digital platforms.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Mo bá yín sóyìnbó yẹn.
Ó bá àwọn pè lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ o.
Ó dẹ̀ yára ilé ẹja kàdé òkè lọ. Ẹ kú kalẹ̀.
Oh my God.
Ẹ à padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tí ń fún àǹfààní ẹ̀ tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ èjì mi wà ń kalẹ̀.
Ẹ ṣé o.
Adéyẹmọ.
A nífẹ̀ẹ́ yín o. Ẹ ṣeun gan-an bẹ ṣe ń bá wa bọ̀ lénìí. Ẹ ṣeun. A lérò pé gbádùn ẹ ti ń gbádùn Ọlọ́run lára àlejò wa.
Wọ́n kó wọn jẹ rush rush Pẹ̀lú àlejò wa pàtàkì, gbajúgbajà olórin ẹ̀mí, gbajúgbajà alága dúró ìjókòó, gbajúgbajà event and decor, àti ẹ̀ tí ìráyè bọ́ sí apá ibì kejì.
Ibẹ̀ yẹn bóyá ọjọ́ mi.
Ọjọ́ mi, ọjọ́ rẹ.
Ọjọ́ rẹ.
Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé gan ma.
Ẹ ní Iṣẹ́ ọwọ́ yín ní event and decor.
Ṣé gan ma. Yeah.
Kí ni ó ṣe bẹ̀rẹ̀? Kí lè ṣe bára nídìí iṣẹ́ event and decor náà?
Okay, so like I said earlier, ìyá mi alága ni mummy máa ń ṣe. Mo dẹ̀ máa ń tẹ̀lé wọn láti kékeré, ọmọ mummy ni mí.
Àti ìmọ̀ náà ẹ tí sọ̀rọ̀ méjì lé ní láì dárúkọ mọ́ mi.
mo máa ń Mo máa ń tẹ̀lé wọn kiri ni.
Ẹ tí dárúkọ daddy lẹ́yìn pé a sọ pé ẹ sọ pé orúkọ daddy yín ni Àkúrà.
Adẹ̀tún wọ́n dẹ̀ tún mo rántí wọ́n tún sọ pé it's from
Bayelsa.
It's from Bayelsa.
Ó tán.
Wọ́n wà very, apparently torí wọ́n wà very, ìbàtà kékeré, wọ́n wà very reserved. Wọ́n sábà ṣe púpọ̀
Sọ̀rọ̀.
Ṣé yẹn daddy yín?
Yeah.
Ẹ̀yin mú díẹ̀ lára daddy, ẹ̀ wá jẹun tó pọ̀ lára mummy mọ́.
Wọ́n sábà ṣe mumsy Mumsy the spray spray.
Péré péré. Mummy, mummy, pépéré ń pè o.
ọlọ́yàyà wọn ni. So mummy bẹ̀rẹ̀ alága, and then from alága, wọ́n máa ṣẹ̀rù ìyàwó. Wọ́n máa ń wrap ẹrù ìyàwó. So màá máa tẹ̀lé wọn, màá máa bá wọn fa ribbon, màá máa bá wọn ṣe wrapping paper. Tá bá lọ ṣe ẹrù ìyàwó, Sometimes wọ́n máa ní ká bá wọn bóyá decorate mọ́tò, mummy àtún ṣe yẹn. So ìyá mi ti ní idea yẹn láti Láti ilẹ̀.
Láti ilẹ̀.
So wọ́n máa ń ṣe àwọn kinní yẹn. So from there ni mo bẹ̀rẹ̀ sí máa mú pé ok, bó ṣe ń ṣe ribbon rèé, bó ṣe ń ṣe bow rèé. So ìgbà yẹn ní area wa, tí anybody bá fẹ́ ṣe wedding, tó bá fẹ́ ṣe decoration mọ́tò, ẹ lọ pé Tóbi. Mo dẹ̀ ṣì kéré.
Tóbi wá.
So tí n bá ṣe, àwọn èèyàn mọ̀ pé, "Ah, ta lọmọdé tó ń ṣe bóbìnrin, tó ń ṣe iṣẹ́ obìnrin, báwo ló ṣe ń ṣe báyìí?"
Ọmọ kékeré.
Mo máa ń decorate mọ́tò. In fact, wọ́n mọ̀ mí pẹ̀lú iṣẹ́ yẹn gan. Anybody tó bá fi ṣe, wọ́n lè wá jí mi láàárọ̀ kùtùkùtù Saturday. Wọ́n mi àní ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Báwọn ṣe ń lọ ṣe alága wọn, wọ́n á ní ó yá o, tó bá ti lọ sí, torí Festac mo dàgbà sí, wọ́n á ní tó bá ti parí yìí tó wà ní B close, kó lọ sí C close.
Ní block B.
Tó bá ṣe yẹn, kó sáré gbọ́kadà lọ kínní, ẹ̀gbọ́n ẹ̀ máa tẹ̀lé ẹ lọ, kẹ́ gbọ́kadà kẹ́ lọ ṣe yẹn. And kì í ṣe pé wá sanwó fún abẹ́ yẹn o, bóyá bí 1,000, 2,000, just token But ìyá mi ni ó máa ṣe, ìwọ náà ṣe nǹkan pẹ̀lú ọwọ́ ẹ̀.
Nígbà yẹn.
Òfin lẹ́ni.
Over that, I'm moving to church.
Nígbà 2,000 gan bá pé márùn.
Ah, ah, kí lẹ wá ń sọ?
Kan ní àsìkò tá à ń sọ.
Lọ Yeah, it was
Lásìkò
Wàrà bisikíìtì fọ́rẹ́ ẹ̀ ní class lọ́jọ́
Àṣeṣe ọbẹ̀.
Ah, ah, lọ́jọ́ kejì, ẹ mọ bó ṣe ń lọ.
kejì.
Olówó olówó gan ni brother yìí ní gbogbo ìgbà tá à ń sọ yẹn.
Ẹ mọ bó ṣe ń lọ.
Ṣé òun wá èmi ni?
And then from there to our teens church, tá bá ti fẹ́ ṣe program, tá bá ti fẹ́ ṣe decoration ní church, èmi máa ní okay, ah, mo máa head committee yẹn, mo máa ṣe bí mo ṣe ń faṣọ mi, mo ń ṣe kíní kan, mo idea. Funny enough, idea ni mo fi ṣe nǹkan tí mo ń ṣe lénìí.
Up to today.
I didn't go to any school. I didn't learn from any business kíní.
Ẹ ti wá gbọ́n rẹ̀ sí díẹ̀.
Idea, bẹ́ẹ̀ ni, Idea ni mo lò.
Experience
Tá bá wà ti teens church yẹn, táwa ní teenage church, mo ṣe yẹn dáadáa. Tá bá ti fẹ́ ṣe anniversary, tá bá ti fẹ́ ṣe nǹkan, mo ti máṣọ, mo ti fi sókè, mo ti ṣe kíní kan. Téèyàn bá ń ṣe party lérè àtọ́ ń ṣe decoration, wọ́n máa ní ó yá, sáré lọ síbẹ̀, jókòó, wàá ṣe bí ń pé kíní kan, máa wo bó ṣe ń ṣe. So èmi náà lọ síbẹ̀ tó bá ti ń ṣe.
Ẹ ti kọ́ṣẹ́ náà ni.
Ah, mo máa jókòó báyìí, màá kọ́ Bẹ́ẹ̀ ni, màá kọ́ máa wo wọn bó ṣe ń ṣe kíní, bó ṣe ń ṣe yẹn.
Àwọn iṣẹ́ yẹn ló máa ń dùn Iṣẹ́ tó garùn.
Àfi bóyá iṣẹ́ tí mo bá lọ ṣe mọ́tò fún wọn, wọ́n máa pe decorator gidi. So bí mo ṣe ń ṣe mọ́tò lọ, mò ń fojú wo decorator, àbí máa jókòó, màá máa wo, àbí kíní kan díẹ̀ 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 yẹn.
Máa fojú wò.
Bí mo ṣe kọ́ nìyẹn. So growing up to know pé YouTube wà, social media wà,
Ibi tí mo fẹ́ sọ nìyẹn o. Pam.
Social media, YouTube wà, everything.
Ṣé bá parí?
And that was how I learned, I got myself into this.
Ṣe bẹ̀rẹ̀.
So I grew up and then bí mo ṣe ń dàgbà, mo wá ń meet àwọn èèyàn tó wà ní the same field. I just rub minds papọ̀. Ẹni ń ṣe lé, ah, you have a job today, mo máa tẹ̀lé ẹ lọ and all of that, met people that were professional in the field.
Ẹ jẹ́ n tún kúrò lápá bẹ̀yẹn. Kí ni ó dé tí wọ́n tún pè ní alága olóyìnbó?
Alága olóyìnbó. Alright, so mo bẹ̀rẹ̀ alága and like my mommy mọ̀ pé mo máa ṣe actually, but láti maybe when I was like 10, mo ti ń bá mummy àti ọ̀gá wọn, mo ti ń bá wọn ṣiṣẹ́, màá máa bá wọn ṣàwó, màá máa jó, màá máa bá wọn gbé bag àwòye yín.
Ibi tó ti máa ń bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ẹ máa kó síwájú, ẹ máa kó sẹ́yìn.
Máa gbá bọ́, máa bá wọn ṣe ìdí owó.
Máa bá wọn ṣàwó, máa tún tí mummy bá tún kọrin, máa tún máa rán wọn létí pé ẹ sáré ẹ kọrin, ẹ kọrin wà ní ọmọ mi wàá tún kọ, torí àwa ọmọ pásítọ̀ ni mummy, àwa sì kéré ńgbà yẹn, kò sọ́rin tó wà ní town tá a mọ̀, sáà máa jù sí wọn.
Ẹ sáré kọ ilé. Sáré kọ "You are my African queen."
Ẹ sáré Ah, ẹ wo.
Ẹ dẹ̀ ti kọ́ mummy dáadáa nínú ilé.
Ẹ wo, Nílé a máa ṣe gbogbo rehearsal yẹn. Ó ní mummy ẹ̀kọ́ òrùka ti dánwọ́ náà tí olólùfẹ́, a máa ṣe gbogbo kíní yẹn Láti kékeré láti bẹ̀rẹ̀ yẹn.
Náà Ẹ́ńjìnì mummy ló ń dún sálẹ̀.
So mi tẹ̀mọ́ pé mo máa ṣe until bàtà tí mo dàgbà díẹ̀ and mo ṣàmọ̀ pé mo ní flair fún àwọn ọ̀rẹ́ mi tó ń ṣe, máa kọ́ máa wo wọn. Máa so ọ̀rẹ́ mi kan lọ́jọ́ kan kọ̀ pé Tóbi, ẹ mo máa ṣe wedding soso, mo fẹ́ kó ṣalága. Mo ní ṣe gbádùn, ṣé mo ṣe rí ni? Ṣe rí mi tí mo ṣe rí ni?
Ìyá.
Mi ò ṣe rí na. That's like maybe like 6 years ago, 7 years ago, ní Ṣàgámù. Mi ò ṣe rí.
Tún máa travel lọ.
Lọ.
Kò tún ṣe tẹ̀gbẹ́lé.
Látẹ̀kọ̀, kì í ṣe gbẹ́lé. Ah, ó ní mi ò lè ṣe o láíláí. And then at that point, wọ́n ti transfer our parents mi lọ Bayelsa as full time pastors tó jẹ́. So mummy ti wà Bayelsa, wọ̀ sí l'Ékòó.
Mummy ò sí l'Ékòó.
So and then over there in Bayelsa, iṣẹ́ alága ò yá bí Èkó, torí it's another culture entirely. Wọ́n gbàgbá ń bẹ̀. So once once lọ ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. So mo kàn pé wọ́n pa mummy báyìí báyìí báyìí, ṣe máa wá? Mummy lẹ́mi wá, ó máa lọ ṣe fúnra ẹ̀ ni. Mo ní níbo? Mi ò lè dáṣẹ́ ìṣe. Kí ló tún ní? Wọ́n ní kí n ṣe alága ìdúró, that side ọkọ. Ẹlòmíì ní ti ìjókòó.
Yéé, ìjókòó dẹ̀ ní bàbá.
Tó jẹ́ pé mo máa ní bàbá. It was really difficult for me, but mo lọ.
Ọwọ́ ibi tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn ló dáa jù.
Mo travel. Mo lọ, mo travel. Bí mo ṣe débẹ̀, mo ṣe rí àyẹn báyìí, a dẹ̀ mọ experience, ẹ mọ ẹ láì díẹ̀ bí industry yẹn ṣe rí.
Bẹ́ẹ̀ni.
It's competitive, it's jealousy, it's everything.
Wọ́n bí yín sínú ẹ̀. Tó bá tẹ̀ ti jẹ́ ìdúró ni ẹ̀yẹn is jealousy.
Wọ́n ti tiẹ̀ síbì kan.
Wọ́n máa tiẹ̀ síbì kan ni.
Bí mo ṣe sáré lọ síta pa mummy, àyà kan mi ni wọ́n bá wọ́n ní farabalẹ̀, kí ló ń ṣe ó mọ
Ṣe. Kí láyà yá láyà.
Ìwọ gan sọ pé ó wà ń bí.
Mo ní ṣe bá arúgbó ni.
Wọ́n ní fi ọ̀wọ́n pé young boy nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bó ṣe ń jó wọlé, kọ́kọ́ kọrin yìí ná. Tó bá ti kọrin mẹ́ta, ìwà ti shake ẹ̀ náà, ẹ̀rọ á ti máa bà.
Ó yẹ fún wa láwọn orin yẹn.
It was Mi ò lè rántí, but it must likely be àwàlẹ̀ bí ọkọ ìyàwó, ẹbí olówó, àwa kì í ṣe bí olóṣì, àfìgò lọ́ṣọ́, àwa kì í ṣe bí oníyà àfọ́ṣ.
Ṣe rántí? Ìyá. ẹbí
Bó ṣe sọ, wọ́n ti fún mi, ẹbí rere lẹ̀bi tàwa o.
Ah, ẹbí rere ní gangan bẹ̀rẹ̀ sí ní sọ.
Àkúbà.
Làwọn family yìí bẹ̀rẹ̀ sí ní ná yín lówó.
Àti Ibi ya wílàdé, ibi ya. Èmi gan rí pé ó dà pé ìyá yìí ti fẹ́ ara ẹ̀ ti fẹ́ gbọ̀n díẹ̀ pé tani tani mọ́ńkele tó gbé wá yìí láti face
Á ti máa gbọ̀n.
Kòkòrò ló dé yìí o.
mi. Ṣóyè yín, mo tún kí jó mọ́lẹ̀ ni mo tún jó bí mo ṣe ń kọrin.
Ìyá.
Àti mo kọ́kọ́ ṣe yẹn náà, ìyá yẹn kọ́kọ́, funny enough, tẹ́ bá lọ ṣiṣẹ́, ẹ mọ̀ pé ìjókòó ló ní party, so àwọn ló máa make owó jù, bẹ́ẹ̀ I like it or not. Mo ti lọ bá ń pa mummy, báwo ni ká ṣe ṣiṣẹ́ ìṣe ká
Rárá.
Ká dáwó pa ní rárá o.
dáwó yẹn padà?
Ẹ̀hẹ́n, wọ́n ti para wọn kú.
Wọ́n ní wọ́n ní Wọ́n ní wọ́n ṣe bí abiyamọ ló wọ́n ní ṣe tiẹ̀, ọkọ mi, má worry, ṣe tiẹ̀, jẹ́ ká ṣe tiwa.
Ibẹ̀ lọ́nà ti máa
Bí mo ṣe wọlé báyìí, ọmọọṣẹ́ wọn kàn lọ bá mi pé ẹ mummy ní ká
kó bára wọn.
Ká Ṣe
daṣẹ́ pọ̀.
Ah, ah. Bẹ́ẹ̀ ṣe jó wọlé.
Ah, gbà tán ti rọ́wọ́.
Wọ́n ní mummy ní ká daṣẹ́ pọ̀. Èmi dẹ̀ rẹ́, mi ò mọ̀ bóyá kí n dúró àbí mummy ti sọ fún lórí phone pé daṣẹ́ pọ̀ pẹ̀lú wọn o. So mo ti ní, so mo ti rà, kò sí wàhálà, ẹ jẹ́ ká daṣẹ́
Sí wàhálà.
Ká dà pọ̀.
pọ̀. Pàtí ìyá ṣáà ń jó wọlé, ìyá ṣáà ń fa orin, wọ́n ṣáà ń fa orin, wọ́n ṣáà ń wọ́sẹ̀ ńlẹ̀, wọ́n ṣáà ń ṣe gbogbo ẹ̀. Èmi dẹ̀ rẹ́, as a child, mi ò tiẹ̀, mi ò gbọ́njú mọ́ pé ah, mo máa pàyà ilé ni, mo máa ṣe kíní, mo kàn ń ṣe tèmi mo kàn
Wọ́n fi kọ́ yín bẹ́ẹ̀, wọ́n ti
Kò tiẹ̀ dáa.
ń ṣe tẹ̀. Bí ìyá ṣe ń kọrin gan, mo tún bá wọn gbé, mo tún
Pé wọn kò gbúdọ̀ wọlé.
So it was my first experience there. With that, ìyá ṣì ń mọ́jú, wọ́n ṣì ń ṣe gbogbo mo jù ẹ́ lọ ní industry, mo ti wọ́n sì ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n èmi ò wo gbogbo yẹn, èmi ṣáà ń ṣiṣẹ́ lọ ni.
Wọ́n bí wọ́n bí owó mọ́ ni.
You know where you are going.
Yeah, and it was a beautiful moment. Ọkọ ìyàwó ó ṣì ń sọ dọ̀la.
Inú ẹ̀ dùn pa.
I'm not going to lie, because iṣẹ́ ẹ̀ mo fi bẹ̀rẹ̀. So ní pé mo máa bẹ̀rẹ̀ ṣalága, even after that one, mo ní mi ò ṣe, mo ní mo sá, mo ní mi ò ṣe.
So ibo wá ní òyìnbó ti jáde ń bẹ̀?
So alága òyìnbó, ìgbà tí ọba ọba Agége ọmọ ẹ̀ máa ṣe wedding, ọba Agége ọmọ ẹ̀ fẹ́ ọba Ìtìrẹ́ níjẹ̀ṣà.
À ń sọ pé ibo
Bó ṣe pè mí nìyẹn, mo ní kí n lọ sí wedding àwọn kábíyèsí. Kí mo fẹ́ kọ orin jẹ̀lẹ̀ mélòó, mo kíní kan kíní kan, mo ṣáà ní mo máa lọ, mo máa lọ ibi tí mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́. And then torí mi ò mọ Yorùbá sọ bẹ́ẹ̀ yẹn, mo máa ń sọ mọ́ òyìnbó. Ìyá ọkọ ló ní, "Ah ah, alága olóyìnbó."
Òyìnbó yìí pọ̀.
Òyìnbó yìí pọ̀, and they liked it because I think bóyá ìyàwó dé láti abroad àbí nǹkan, so ó ti sọ fún mi pé ah, àwọn ọ̀rẹ́ tòun, kí n máa mix ẹ̀, kí n má jẹ́ kí Yorùbá pọ̀ jù.
Alága you know.
So I was the perfect person for that job.
Wọ́n fún yín green card.
Bẹ́ẹ̀ni, I was the perfect person, ṣùgbọ́n ìdúró náà mo ṣe níbẹ̀, it was the perfect, so I did it that day, and ibẹ̀ ló ti fún mi lórúkọ yìí, ibẹ̀.
Alága
Èmi mímọ́ dẹ̀ ní kẹ́ máa lò lọ bẹ́ẹ̀.
Mo Ibẹ̀ mo ti, ìgbà tí mo dé, mo sọ fún wọn pé ah, kí ló pé? Wọ́n ní ah, ó ti ní brand name náà, kí ló ń dúró dè?
Ó ti dalága.
Ó ti dalága olóyìnbó.
Kódà ẹ a lè sọ tán lé ní ẹ sì tún máa padà wá bí mo ṣe ń sọ.
Kò ṣeé sọ tán.
Ṣó nìkan tí ẹ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ nídìí iṣẹ́ orin ẹ̀mí torí àsìkò wa sáré.
Yes, orin mi máa jáde next year. Orin mi máa jáde.
Album àbí?
I just know, just a single, just a single song.
Single.
Ó máa jáde next year. Mukio, that's the title of the song.
Mukio.
Lágbára Ọlọ́run. Mukio, yeah.
Láìpẹ́ láì jìnnà.
It's gonna be out next year.
Mo kí ọ.
A ó máa jáde. Ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí: tán bá ní kẹ́ yí nǹkan kan padà nínú music industry, orin ẹ̀mí, fún ìṣẹ́jú 2, kí ló máa jẹ́?
In the ministry aspect, ó máa di káwọn churches learn bó ṣe ń honour àwọn ministers.
Ọ̀rọ̀ ni o.
Káwọn churches learn bó ṣe ń honour àwọn ministers.
Bẹ́ẹ̀ ni. Ó tiẹ̀ mọ̀ nǹkan tó máa ń bí mi nú. Ẹ má bínú, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run lè àwa náà lórí ètò yìí bá a ṣe jókòó yìí. Wọ́n lè pe olórin ẹ̀mí mẹ́fà. Wọ́n á wá fún ẹnìkan ní, wọ́n lè fẹ́ ẹnìkan ní 500,000. Tí mo ṣé kí n shock ẹ, nínú ẹni àwọn bíi mẹ́fà yẹn, ó ní 20,000 máa Kí ló dé?
Wà ń bẹ, bẹ́ẹ̀ ni, ẹ parọ́. Ẹ parọ́.
Iṣẹ́ kan náà dẹ̀ lẹ́nu.
Mo ní kí yín lẹ́yìn ni o.
Ẹ parọ́. Ẹ parọ́, ẹ parọ́. So that's it. Káwọn churches learn how to honour àwọn ministers, even àwọn musicians wọn tó wà ní church wọn. In the many aspect, just learn to honour àwọn ọmọ, torí àti sọ àwọn ọmọ nù gan.
Bẹ́ẹ̀ ni, a ti sògónu.
Àti sògónù sí secular o. Mi ò gbọ́dọ̀ I'm not against the secular world, but a ti sọ ògo nù láti inú church
A ti sògónù. Èèyàn ni Mohbad tó kú yìí.
Torí gbogbo wọn gbogbo
síbẹ̀.
Church ló ti bẹ̀rẹ̀.
wọn inú
Church ló ti bẹ̀rẹ̀. Tẹ bá gbọ́ story wọn, you say, "My father was a pastor. I used to play drum.
I was in choir." Gbogbo wọn, bí sọ wọn ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn.
Yeah, so àti so for Us in the ministry, one of the things I would say that we should turn is maybe Tẹ́ ká yí padà is maybe let's learn to fa àwọn tó wà nísàlẹ̀
Tẹ yẹ ká yí padà.
Àwọn tó wà nísàlẹ̀
sókè.
Bẹ́ẹ̀ n tá a fi bẹ̀rẹ̀ ètò náà, ok, ó wà lára ẹ̀ náà ṣá.
Ká fa àwọn tó wà nísàlẹ̀.
Ara ẹni.
Yes. Tẹ bá rọmọ tó lógun ẹ mọ̀, ẹ má bífẹ̀, ẹ má jealous ẹ. A sweet thing ni pé torí ọjọ́ ọ̀la ẹ, àwọn tó máa sọ pé, "Ah, ẹni tó tọ́ mi sọ́nà rèé o, ẹni tó tì mí lẹ́yìn rèé." Ó ní àwọn ọmọ tí Màmá Bọ́lá rẹ̀, let me use that as, ó ní àwọn ọmọ tó kó sẹ́yìn. Mama is a legend. She's doing 50 years in ministry this year. Wọ́n ní àwọn ọmọ ní ẹ̀yìn tó kó.
Ó dùn mí kò sáyè, torí mo fẹ́ béèrè ìbéèrè kan ní apá bí nǹkan tí bọ́dà mi sọ yẹn wípé ká fa àwọn èèyàn. Kí ni, torí àwọn kan á dé, wọ́n á sọ wípé àwọn náà ti gbìyànjú láti ran àwọn kan lọ́wọ́ tí wọ́n dẹ̀ tiẹ̀, because gbogbo èèyàn tó ràn lọ́wọ́, ìwọ lè wà lókè díẹ̀, kò rí pé, ah, talent lẹ́ni yìí, kò ràn lọ́wọ́, kó òun dẹ̀ sáré pipipipipi times four times five times six, kírú ẹni bẹ́ẹ̀ dẹ̀ máa wẹ̀yìn.
Kan lọ́wọ́.
So àwọn èèyàn tí wàá sọ pé ó tiẹ̀ ti sọ àwọn gan, àwọn gan ò ràn yàn lọ́wọ́
Àwọn ò ṣe mọ́.
Fẹ́ fàyàn lọ́wọ́ sókè mọ́.
mọ́. Kí ni ká ṣe sírù yẹn?
Ọlọ́run ò dákẹ́ lórí ọ̀rọ̀ wa. Ọlọ́run ò lóun ràn wá lọ́rọ̀ mọ́. Whatever we are doing, Ọlọ́run ò dáṣẹ́ dúró. Ó ń ràn wá lọ́wọ́ lọ back to back. We will keep doing what we're supposed to do.
Káwa ṣáà máa ṣe tiwa lọ.
Ká máa ṣe tiwa, ká máa ṣe tiwa lọ. Kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè tẹ́ni ẹ bá ń sùn gan, ó máa mọ̀ pé ẹni yìí wà nínú ìtàn mi, ẹni tó gbé mi dìde rè.
Ó wà nù tán mi, èmi mo kàn ń fojú parẹ́.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo fojú, kò sí bẹ́ẹ̀ ni náà ṣe máa mọ̀, kò ní mọ̀.
Ọ̀rọ̀ ni.
So ká máa ṣe tiwa fọlọ́run. Learn to draw people up, push them, help them.
Ẹ ṣe àlejò wa, bí ẹ ṣe ti ń sọ wípé nǹkan ẹ fẹ́ yí padà náà rí bẹ́ẹ̀ náà, ẹ̀dẹ̀ tó ti ń gba àwọn èèyàn nímọ̀ràn nítorí àsìkò wa ti sáré. Níbo làwọn aráalé á ti bá yín pàdé, gbogbo social media handles yín?
Okay. My name is lórí Instagram is I am_Tobi Akuraku. Instagram, I am_Tobi Akuraku. Lórí Facebook, Tobi Akuraku. Lórí TikTok, Tobi Akuraku. Lórí YouTube náà, Tobi Akuraku. Lórí Twitter, I am_Tobi Akuraku. That's it.
Ó dá _Tobi Akuraku. Òun náà ní gbogbo ibi tí ẹ máa ti bá àlejò wa pàdé pátápátá. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ohun ní ká jẹun pẹ́lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ fún un jẹ́. Ẹ ṣeun, brọ́dà wa, lórí ètò.
Ẹ ṣé gan ma.
Bóyá kẹ́kọ̀ọ́ máa bá wa ronú sí orin kékeré kan tẹ́ máa fi dágbára tán pátápátá lórí ètò lẹ́nu, ẹ máa ronú sí i.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Okay,
Bóyá ẹ̀jí mi àbọ̀ṣẹ́jú àsìkò wa ti sá lọ.
Náà lè ronú sí jìnnà. Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, lórí wípé ẹ̀yin náà jẹ́ ìgbádùn ìjíròrò òwúrọ̀ pẹ̀lú brọ́dà wa Tóbi Akúrakù lọ́lọ́kan òjọ̀kan. Àwa náà bòyàn ọgbọ́n mu lọ́pọ̀lọpọ̀. Gbogbo èròǹgbà tiwa ní gbogbo ìgbà tá a bá ti mú àlejò pàtàkì wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán ni pé kẹ́yìn náà kẹ́ kọ́gbọ́n nínú ohun tí wọ́n sọ, kẹ́ sì rí múlò. Àgbàládùra pé èyí tí ẹ ti múlò lónìí, èyí èṣù oníṣàjẹ́ lọ́kàn yín àti tàwa láṣẹ Èdùmàrè. Ẹ pàdé wa lówùúrọ̀ ọ̀la.
Rántí ilé.
Bẹ́ẹ̀ ni, ẹ pàdé wa lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Orúkọ tèmi Yétúndé Adéyẹmọ. Ẹ lọ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram, TikTok, Facebook @ayọ̀ngbénu_alága. Ẹ tí àtẹ̀ránṣẹ́, máa fèsì sí. Ẹ sì pàdé wa lórí ti iléeṣẹ́ Kaftan Television tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Káfíńrà àtayọ̀ pàdé o. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ngbénu, máa jẹ́ yín. Máa darí ètò padà sí ọ̀dọ̀ ìjìnlẹ̀ láti kásẹ̀ ìtúnlẹ̀ fún àárọ̀ yìí.
Wọ́n ní àmì relé o bàbá, ọlọ́jọ́ òní o bàbá, gbogbo ẹ̀kọ́ tí a kọ́ lórí ètò ìjíròrò òwúrọ̀, má ṣe jẹ́ kẹ́yẹ èṣù kó ṣàwàjẹ́ You can relate if you have come in the 80s
lọ́kàn wa. Bẹ́ẹ̀ ni. Ah, bẹ́ẹ̀ ni o.
and the 70s. Ó dá, ẹ ṣeun gbogbo yín pátápátá náà la kí àlọ́ lódì ẹnìkan bá a ti ń dágbére lórí ètò lẹ́ni. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayáluwà ṣẹlá fún mi aláṣàkẹ́ tìyín gangan. Ẹ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ alátagbà mi, Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Bá a ti ń sọ, tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, kẹ́ ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí táwa máa ti fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé àtèmi àti èjì mi a máa sọ pé eré àtayọ̀ láti pàdé yín láàárọ̀ ọ̀la. Bọ́dà mi, ó yá, orin yẹn dà, ẹgbẹ́lẹ̀.
Ó ní mo kí ọ, ẹ̀mí Ọlọ́run, mo yìn ọ́ lógo, Elédùmarè. Mo kí ọ, ẹ̀mí Ọlọ́run, Mo yìn ọ́ lógo, aléwì lè ṣe, torí pé ṣebí wọ́n ló ràgà bò mí, ló fọ̀nà hàn mí, ló ṣe ìyanu láyé mi. Mo ní ṣebí wọ́n ló ràgà bò mí, ló fọ̀nà hàn mí, ló ṣe ìyanu láyé mi. Wàá tún wá sọ pé ìwọ, ìwọ, ìwọ lolódùmarè. Sọ pé ìwọ o, ìwọ, ìwọ, ìwọ lolódùmarè.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.